Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo nígbàgbọ́ yìí pé ó ṣeé ṣe kí ọmọ yìí ó súnmọ́ kó gba Islam pẹ̀lú gbogbo ohun tí mo gbọ́ lẹ́nu ya akọ́mọ ní kéwú nìyá rẹ̀ o, akọ́mọ ní kéwú nìyá rẹ̀ o. Kódà ìyá ẹ̀ sọ fún mi pé òun lòún kọ́ bàbá ẹ̀ ní kéwú.
Ọ̀rọ̀ yìí ó gbẹnu tán. Orí ìkànnì Face TV Africa ní àwà yìí. Sheikh Akeugba Gold ní ẹ̀ ń wò yìí. Akeugba Gold ní ó ṣeéṣe kí Tani Ọlọ́run kó yí padà sínú ẹ̀sìn Islam. Ọ̀rọ̀ yìí jẹ́ kàyéfì sí àwọn oníṣẹ̀ṣe gbogbo, torí wípé wọ́n mọ̀ dájú wípé Tani Ọlọ́run, àwọn oníṣẹ̀ṣe ni ó ń jà fún, àti wípé bóyá àwọn àáfàá wọ́n ti lọ ń fi owó bẹ Tani Ọlọ́run bó ṣe fi ń bẹ ìyá Ọ̀ṣun tí ó yí padà sí mùsùlùmí. Ẹ máa fẹ́ kí gbogbo wa kí a farabalẹ̀ kí a tiẹ̀ kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ tí Akéwùgbà Gold sọ, torí Akéwùgbà Gold sọ̀rọ̀ kan. Ó ní Saheed Shittu òun ni ó pilẹ̀ṣẹ̀ lórí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí àwọn mùsùlùmí yìí, torí wípé Saheed Shittu ó ti bó káàdì lórí àwọn àáfàá lóríṣiríṣi gbogbo. Ó tẹ̀síwájú, ó ní pé àwọn àáfàá tí Saheed Shittu ti bú wọn ló ń kà lórílẹ̀‐èdè Yorùbá. Ó ní kò ń ṣe Ta lọ́lọ́run gangan ni ó yẹ kí àwọn àáfàá mú, bí kò ń ṣe Saheed Shittu. Ó tẹ̀síwájú wípé àwọn alákatakítí ẹ̀sìn, àwọn ló bà ẹ̀sìn Islam jẹ́ nílẹ̀ Yorùbá. Má fẹ́ kí ẹ gbọ́ díẹ̀ nínú àwọn ọ̀rọ̀ tó kọ́kọ́ sọ ká tó tẹ̀síwájú.
Tẹ́ bá lọ wò gbogbo orúkọ bú tó pe àwọn àfa pátá ńlọmọ yẹn ń tẹ̀lé ní kọ̀ọ̀kan tí ò change ẹ̀. So tá a bá ń sọ wípé ìṣòro Islam, ìṣòro Islam, ọmọ yìí kéré ní ìṣòro Islam. Olórí ìṣòro Islam láti mú yẹn.
Olórí ìṣòro Islam.
Wàláyò ńlá tí mú. Ó ti jẹun, ó ti yó lára àwọn àfa.
Ṣé ẹ gbọ́ ọ̀rọ̀ tó sọ yìí? Ṣé rí, èmi mọ̀ dájú wípé Saheed Shittu àti àwọn lẹ́sìn alákatakítí wọ́n pẹ̀lú àwọn tí wọ́n fa ìjà ẹ̀sìn lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Yorùbá. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, èmi máa fẹ́ kí àwọn ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ kí wọ́n ṣèwádìí tó lọ́ọ̀rìn láti fi ìdí òfin múlẹ̀ débi wípé kò ní sí kí a máa gbógun tira wa nínú ìṣẹ̀ṣe ni o àbí ti ẹ̀sìn Islam, torí láti ìgbà tí ìjà yìí ti ń ṣẹlẹ̀, kò sí àjọṣepọ̀ tó dán mọ́rán láàrin àwọn ọmọ Yorùbá mọ́ nítorí ìjà ẹ̀sìn. Èmi ò mọ bí àwọn mùsùlùmí ṣe máa máa sọ wípé kò sí ẹni tó lè ṣe ìṣẹ̀ṣe nílùú Ìlọrin nígbà tó jẹ́ wípé orílẹ̀-èdè Nàìjíríà ni gbogbo wa wà. Ṣé tí àwọn oníṣẹ̀ṣe náà bá gbógun tì wọ́n ní àwọn ìlú èmíì tó dàbí pé wọ́n pọ̀ jùlọ, ṣé inú wọn náà máa dùn? Èmi wá fi ń rọ àwọn ọmọ Yorùbá tó wà ní orílẹ̀-èdè gbogbo wípé ẹ jẹ́ kí ìṣọ̀kan wà láàrin wa, torí wípé Kìrìsìtẹ́nì, mùsùlùmí àti oníṣẹ̀ṣe, ọmọ ìyá kan náà ni gbogbo wa. Yorùbá la jọ ń sọ, ẹ̀sìn ló kọ̀ fa ìyà ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wa. Màá fẹ́ kí ẹ gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ tí Akéwùgbà Gold sọ nípa Saheed Shittu, torí Saheed Shittu yìí gangan ló fa wàhálà jùlọ, torí pé òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ láti 2016 láti máa bú àwọn àáfàá kákàkiri wípé 419 ni wọ́n. Kò sí àáfàá tí Saheed Shittu ò bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ẹ gbọ́ díẹ̀ lẹ́nu ọ̀rọ̀ tí Akéwùgbà Gold sọ.
Senior ni màmá jẹ́, senior ni màmá jẹ́ fún bàbá ẹ̀ nílé kéwú, ilé ẹ̀kọ́ ni wọ́n ti pàdé. So ó súnmọ́ tá a bá Quran sọ yìí pé la taqnatu min rahmatillah. Sayyidina Umar, gbogbo wa la ti rántí ìtàn bó ṣe lọ lu àbúrò rẹ̀ obìnrin nítorí pé gbọ́ tí ń ka Quran, bó ṣe lù nílùkulù tó fàṣọ yamọ́ lára pé òun ka Quran, níbi tí ń bínú Islam dé, tí ń bínú ànábì dé. Òun ló wá padà wá di ọ̀kan náà àwọn humara, ló di ọ̀kan náà àwọn khulafa arashidin. So la taqnatu min rahmatillah.
Bákan náà, hadith Ànábì dẹ̀ sọ fún wa yìí pé habib habibaka aw nama aza an yakuna baghidaka yawma ma. Tó bá bínú sí yàn, bínú sí níbà, ó lè dọ̀rẹ́ rẹ lọ́la o. Tó bá ń fẹ́ yàn lénìí, fẹ́ràn rẹ̀ mọ́ níbà, ó lè dọ̀tá rẹ lọ́la o. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Ẹ dákun, síwájú kó tó di pé ẹ máa lọ, ẹlòmíràn máa wò ó pé ah, bàbá Akéwùgbà Gold nílọrin, bó ló ti jẹ́, ọ̀nà wo ni wọ́n gbé gbà? Bàbá, kí ni tó dà wá papọ̀ tó fi wá mú yín délẹ̀ yìí?
Ah, Islam ló dà wá pọ̀. Tàbá mo sọ bí lecture mi kan tí mo ṣe kọjá pé tí wọn bá jẹ́ àfáà nílẹ̀ Yorùbá tó bá ń pè tí lọrin báwo, tí ò bá gbà lọrin lálọ, yóò gbà lábọ̀. Kò necessary kó kéwú ní ìlú Ìlọrin, kódà bí ò kéwú ìlú Ìlọrin, gbogbo ibi tí ó ti pọ́n wọn ó lè kéwú ẹ̀, yóò pàdé ọmọ Ìlọrin. So ìlú tí ò ṣe é fojú rí nà lórí ọ̀rọ̀ Islam ó ní. Tá a bá dẹ̀ wò lọ, ìlú yìí ní ìlú kan tó jẹ́ pé ó wà pẹ̀lú àwọn north, ó wà pẹ̀lú àwọn south, south west, àárín méjì ló wà. Tẹ́ ẹ bá dẹ̀ rántí baba Sheikh Adam Abdallah Al-Ilory rahimahullah rahmatan, níbi mauludi baba wa jẹta, baba wa bá lọrin ìjẹta, tẹ́ ẹ bá rántí orin tí wọ́n kun níbẹ̀ níjọ́ yẹn, tẹ́ fi mọ̀ yí pé ìlú yìí bó ṣe wà fún Àríwá ló wà fúnlẹ̀ Yorùbá. Pàápàá jùlọ àwa tá à ń gbé ìlú Ìlọrin, 90% wa Yorùbá ni wá. Gbogbo èèyàn jagun gbalẹ̀ ní látijọ́ aláyé bá ti gbayẹ náà, bá sì ti jagun gbà, ó ti di tiẹ̀ náà nu. Tẹ́ bá lọ wo bàbá wa ńgbà tí wọ́n bẹ̀rẹ̀ orin yẹn, àmọ́ láyà dálẹ̀ kọ̀rìnà ènìyàn bùnà Muhammadin àmìrà Ìlọrin tìbùtà àṣìlá ń wà máa. Kí mọ́ bá gbàsìkò ẹ wá lọ wò parí orin yẹn, mo jà dídùdí nílà ìfẹ́ àrídìyà. Ilẹ̀ bo ni bàbá wa Ádámọ̀ sọ pé bàbá wa bá lọrin tí ń ṣe ń tí mujadada Islam fi ardi Yorùbá? Idan gbogbo wa Yorùbá ni wa, gbogbo wa tán wá láǹfààní pé òkè ọ̀yà tán ni wa. Gbogbo àwọn orílẹ̀-èdè pọ̀ bẹ́ẹ̀ láyé tó jẹ́ pé wọ́n á bọ́ sáàrin méjì tí kì í dẹ̀ dìjà. Ìlú Ìlọrin ò complain pé bàbá wa ọba Ìlọrin fara ni òun. Bàbá wa Ìlọrin ò complain, wọn complain pé àwọn ọmọ Ìlọrin wọn gbọ́rọ̀ sáwọn lẹ́nu. Kí ni tààràtà láti fẹ́ wá dá wàhálà sílẹ̀? Respect tí ọmọ Ìlọrin dẹ̀ ní fún bàbá wa ọba Ìlọrin, ó lójú ìlú tí wọ́n nírú respect bẹ́ẹ̀ fọba wọn lẹ̀ Yorùbá yòókù. So ká jẹ́ kálàáfíà ó jọba. Tán bá tiẹ̀ fẹ́ claim nǹkan kan, ilẹ̀ Yorùbá yòókù ló yẹ ká máa gbé Ìlọrin mọ́ra pé nǹkan kan náà ni wá, nǹkan kan náà ni wá, ká máa fìfẹ́ hàn wọ́n, káwọn náà máa fìfẹ́ hàn lẹ́ Yorùbá. Díẹ̀ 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 díẹ̀, á wàá padà gbà wípé ah, kí ló dé táwọn kan ń bẹ ní north, táwọn ń bẹ ní south west, nǹkan kan náà ni wá, láì ní tọ́ọ̀kì bàbá wọba Ìlọrin, torí àwọn lọ́lọ́run pè ló lórí forever. Salamu alaykum rahmatulah. Alam Bishir.
Àwọn náà ní àwọn fẹ́ kẹ́ báwọn dá kankan padà.
Abasa kama mo máa ń gbádùn wọn púpọ̀.
Wọ́n bá ọ̀kẹ́rẹ́ àti làwa.
Allah Akbar.
Bàbá, ẹ dákun, ní parí, àwọn tí wọ́n máa ń cause problem jù orí social media ni.
Bẹ́ẹ̀ni.
Pàápàá jùlọ lórí comment. Àwọn èèyàn ń comment. Ìbéèrè ọ̀rọ̀ méjì mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ lé lórí sáà, lórí àwọn tí ń comment, tí wọ́n máa ń comment rubbish, number one. Number two ni pé social media yìí, ǹjẹ́ bí ó ti yẹ ká lò náà là ń lò?
Ó dijọ́ tí àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá tá a bá tó ronú pé a ti lè dá data ṣe dò ní àárọ̀ yìí.
Fúnra wa.
Àwọn tó ṣe social media, majority wọn ọ̀dọ́ lọ mọ̀, kódà àwọn ìgbà pọ́ lọ́hùn bẹ̀. Àwa dẹ̀ gorí ẹ̀, àfi ń ba yé ara wa jẹ́. Oníṣẹ̀ṣe kọ́ ní ba yé mùsùlùmí jẹ́ o, àwa mùsùlùmí gangan nìṣòro ara wa. Wọ́n máa bẹ̀rù ráwà ní àfáà nígbà kan, ráwà ní lásán wọ́n sùn ẹ̀yìn. Ibà nǹkan ní dé ní àtàkà orúmọ gbogbo àwọn àfáà ntí wọ́n ṣe síwájú yẹn, múná àjù táwọn gbé dání yẹn làwọn yòókù náà fọ́lọ́. Lèmi fi ń tẹnumọ́ pé ẹ má wo àwọn oníṣẹ̀ṣe gẹ́gẹ́ bí ìṣòro Islam o. Àwọn ọmọ mùsùlùmí tí wọ́n dá sílẹ̀ gángan gángan, àwọn ní ìṣòro Islam, torí tí wọn tá a bá fi wọ́n jófin, ẹlòmíì ò tún tẹ̀lé wọn o. Ìníladẹ̀rí àwọn ọmọ olórin ti sọ pé mẹ́nímẹ́ní wèrè pọ̀ ńlẹ̀, mẹ́nímẹ́ní wèrè sì ń bọ̀. Ẹnìkan ló sun Kùránì ná ńlá ń pariwo ńgbà ẹnìkan jáde ń sin àti Kùránì àti Bíbélì àtọkùn ẹ̀fá ọ̀sánà sí gbogbo ẹ̀, mẹ́nímẹ́ní wèrè sì tó ń bọ̀ lẹ́yìn. Salamu alaykum rahmatulah. Baba.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.